But Nigerians, they like the show off activism. The more you can shout, the more you can show off, the more ẹ wo
And they celebrate mediocrity.
Mediocrity. Ẹ wo kí ni stunt Bruce Lee tó lọ ń ṣe yẹn, stunt Bruce Lee tó náà ń lé kidnapper tó lọ.
Àní ṣe ni lady kan ní bíbá ìṣe ló post pé Very Dark Man ni ló máa save Nigeria. Ọlọ́run, inú ti bí mi, mo wò pé mi ò ní kí lady yìí mọ́.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run anege, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ àwọn tó ń pariwo pé VDM come and save us. Ẹ jọ̀ọ́, ẹ apply pressure. Tí wọ́n bá jí generator yín, ẹ pè VDM. Tí adìẹ bá wọnú compound yín, ẹ pè VDM. Kódà tí pọ̀mọ́ tí wọ́n bá tà fún yín lọ́jà.
Easy ti sọ fún wọn pé kò ní dá wọn lóhùn náà.
Ah,
Wọ́n ti ní tí story wọn bá ti ní trend, ó ní kò lè dá yín lóhùn. Easy ti sọ gbogbo ẹ̀.
ẹ no Àkọ́ continue. Ah, mummy Dupsy, ẹ má máa sọ bẹ́ẹ̀. Tí pọ̀mọ́ tó bá tà fún yín lọ́jà, tí pọ̀mọ́ yẹn ò bá pé, ẹ pé VDM. Wàhálà Nàìjíríà òun ló máa fi pa ẹ́. Ṣùgbọ́n náà ọlọ́pàá ò ṣètò, àwọn celebrity tí wọ́n ń jà fún àwọn mẹ̀kúnnù wọn ò ṣètò. Then continue. Ẹkún wa náà wèrè ń sun pé ẹ you people should be supporting you people are dragging VDM instead of you to support. They will not support him. Let him do it by himself. Tí wọ́n bá ń jà nílé ọ̀kan, ẹ pè VDM. Tí ọkọ yín bá ń nà yín bó ṣe máa ń nà àwọn Nigerian women míì, àwọn submissive women, ẹ pè VDM. Kódà gan, owó pension yín gan tí wọ́n bá san tán, ẹ pé ẹ̀yin Nàìjíríà náà lẹ sì máa padà fojú ẹ̀ dán re. Ìzá kẹsọ pé ẹ pé lọ́jọ́ kan kò dá yín lóhùn kinní kan àbí wọ́n owó tó fi jíṣẹ́ kò jíṣẹ́ pé fún yín. I trust Nigerian people. Nobody does activism, especially activism eye service, that ends well. Àwọn tó ń fi gbogbo ara wọn ṣe gan ọ́n kàn dínú yọ. Ẹ lọ bèrè lọ́wọ́ Dr. Adéyínká, he go tell una story. So tó bá tí kò bá ti ṣẹlẹ̀, ẹ jẹ́ kinní kan pọ̀mọ́ yín o, wọ́n jínú kinní o, ẹ lọ fẹjọ́ sùn bẹ́ẹ̀. Ọlọ́kùn ṣe ọ́nà ti ṣí ọ́fíìsì NGO, ẹ máa lọ tò síbẹ̀ láràárọ̀. Ẹ kódà gan, ẹ máa sọ pé kó máa fún yín lówó oúnjẹ àárọ̀, oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́. You go hear shege banza. No be Nigeria? If no be Nigeria, wọ́n seize ọ̀kadà yín, ẹ pè VDM. Ọlọ́pàá dá yín dúró ní bus stop, ẹ pè VDM, because òun ní kẹ́ pé o. There is no celebrity o that will stand for you people, no single celebrity. So ẹ di VDM mú, kẹ́ só lẹ́sẹ̀ mọ́lẹ̀. Make una hold im garment àbí make una hold im brokos. Ẹ takú tí lọ́rùn. Òun ló máa save yín from insecurity, from unemployment, from health crisis, from the bad healthcare system, from the accident happening on major roads, from bad government. Òun ló máa bá yín ṣe gbogbo ẹ̀. Ẹ dì í lọ, òun ní bó ṣe wà yẹn, òun ní Gandhi yín. Ẹ dì í mú dáadáa. Oh, sure. Oh, he's backing Seyi Tinubu now. He needs money. Oh God, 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 God. Ṣé mo sọ fún yín pé coming election, VDM máa jojú yín.
Water order versus water gutter.
What I go? Irú orin wo kí lélẹ̀? Ah, Sísá Ṣàtẹ̀, dem go feel it, dem go hear it.
Mo ń gbọ́ gbẹ́dú mi l'Arizona.
Ah, dem go feel it.
Ah, ṣé ẹ̀yin ò tí gbọ́ latest?
Dem go.
Ẹ̀yin ò tí gbọ́ latest story tá release the monetization.
Ìmọ̀lá.
Wọ́n ń gbọ́rin mi Arizona.
Wọ́n ń gbádùn gbẹ́dú mi l'Arizona. Water order versus water gutter.
Ah. Little bit, ṣebí I said it. I said this coming election, they will use him as a campaign manager. You see, this plan has been in the it has been in the pipe for a long time.
Oh my goodness. Mi lè rẹ́rìn Ọlọ́run. Ọmọ yìí ò ní kú rí. Ọmọ yẹn kúkú mọ̀ ọmọ ṣe nǹkan tó ṣe yẹn.
Oh, Ẹ wá náà.
God go shame that mumu guy.
Ẹ wá náà, mò ń sọ pé torí mò ń gba awuyewuye o, ẹ̀yin ratẹ́ ẹ̀yin roaches, wọ́n ní VDM yín, trenches king yín, wọ́n ní pé ó ti ra Range Rover. Èèyà.
Àwọn kẹ́yìn fẹsẹ̀ rìn kiri, àwọn olóbùkún.
Kẹ́ máa fẹsẹ̀ rìn kiri, kẹ́ máa gbé kẹ̀kẹ́ náà pep.
Àwọn olè.
Ah, Ọlọ́run ṣàánú mi.
Àwọn olóbùkún. Àfa ń gbàwé ọmọlérú.
Oh, because ṣubí mi, Àwọn tó pera wọn ní rodent yìí, they have problem with successful and rich men.
Hopefully. Don't forget to put the order Thank you.
They don't like successful and rich men.
Pretty lady ma, ẹ káàárọ̀ ma.
Ẹ̀hẹ́n, torí ẹ like èèyàn tó bá jẹ́ olówó tó ṣiṣẹ́ fowó ẹ̀. So ṣé máa sọ fún VDM sí reason why tó máa fi lọ ra Range Rover tó fi ra Toyota Matrix àbí kó ra mọ́tò ìjàpá?
Kò yé mi, I no understand.
Ah, una go dey alright. Kó tẹ̀ kàn mí ná. The VDM go touch everybody. E go reach, kò lè reach side ọ̀dọ̀ tèmi ná, torí èmi ò rèé tiẹ̀.
Ṣebí that sense wey dem no get, dem go get am.
They go get am. Òun náà ti sọ tẹ́lẹ̀ náà pé ẹ̀yin tẹ́ ẹ̀ ń tẹ̀lé òun pé wọ́n senseless. Òun náà ti sọ. Ó ní ẹwà gullible. Ẹ̀yin supporter ni o, kò dọ́dọ̀ wá ń bí o. Ah. So VDM go touch everybody. Ṣebí easy not to support ẹ̀rí nígbà kan. And ẹ̀yin rodent tẹ́ pera ẹni ràtòtò. Why is it that if somebody, ẹ wo bí ẹ̀yin adúrò ọkùnrin tẹ́ ti ṣe show fún Easy nìkan. You guys are cowards o. You guys are simps. How would grown-up boys in men body will be crying over Easy? Just one woman battalion. Ṣé VDM ò tó jà ara ẹ gbé ni? Is that what you people are saying?
Lady yẹn máa finish gbogbo wọn. She's got the energy. Hey.
Ẹ lóko tí mò ń sọ ni pé ṣé is it that VDM cannot speak for himself? Why is it that you people that you say you are VDM supporters, you always want to speak for him? I thought you guys said he's up to the task. Then let him fight his battle now. Why are you people speaking for VDM? Why are you calling me for Easy? Mo lọ sórí Instagram sí bí ọkùnrin bíi mẹ́ta mẹ́rin ló ti ṣe show fún Easy nìkan. Ṣé ẹ rí pé cowards nìyí ni? Gbogbo yẹn wá fi pé you can bully her into silence, pé maybe àtẹ bá rush her at once, because that's the way people operate, you ratotos. Bẹ́ẹ̀ ṣe máa operate nìyẹn, ẹ̀yin sewage rats. When somebody come, you people, you come out in droves. You want to shut the person up. You want to bully that person into silence. Ṣé àròbí everybody ló máa jọ nedu ni? Ẹ try ẹ pẹ̀lú D1. Ó ẹ ṣe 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 ṣe, ó sun yín ọ̀nà enter house. Torí D1 gan fi yẹn yín pé òun ní coconut head. Because you people are a bunch of bullies. The only achievement tí VDM ní on this social space is him breeding up faceless accounts, bullies, misogynistic men, lazy ratotos. The only thing tí VDM succeed láti ṣe lórí cyberspace ni. Because tell me, kí lẹ́yìn Easy àti VDM drag that VDM and VDM cannot speak for himself? Why is it that it's you ratotos that are doing countless video for Easy? When Easy and VDM were doing their shenanigans, when they were licking their self asses, where were you guys? Kí ló kàn yín bẹ́ẹ̀? Àwọn ọlọ́mọ kan tó jọ dàpọ̀, let them sort themselves out. Èèyàn mélòó lẹ rí tí àwọn followers Easy, mélòó lẹ rí tí Easy lọ ń gbé jáde pé come and speak for herself, because she knows she's up to the task. She's up to the task. Easy, use VDM, do show, make you collect money, collect your coins on YouTube. Bó ṣe fi Mohbad, bó ṣe fi Ìyábọ̀ Òjó, bó ṣe fi make owó lórí YouTube, use him too. Ṣe show yẹn from now to December, kó tún continue next year. Nobody has monopoly of madness. Don't mind if they come for you, they are dragging you left and right. Don't listen to them. If you do show, his ratotos are gullible, they are nuisance. They will come and listen to you. Even if they are dropping comments, don't be perturbed like by their comment, because the more comments, the more is helping your algorithm. So collect your coins. Easy. Collect your coins. If you do one show, do two. If you do two, do three. Easy. According to their men mouth, they will come and watch you. They don't have a choice. They will come and listen to what you have to say about their messiah. So do show for him. Bó ṣe fi Ìyábọ̀ Òjó pawó, bó ṣe fi Mohbad fi pawó, ìwọ náà fi ìyáláyà ẹ̀ fi pawó, fi ìyáláyà VDM fi pawó. Na dey craze. Ratotos na dey craze, una dey mara, na dey mad. Ẹ rò bẹ́ẹ̀ lẹ ní monopoly of madness ni. You think everybody will be like Iyabo Ojo that will take the highway pé no, I don't want to be in the mud. Some people dey live and die in the mud. Like Easy, òun àti VDM, ọmọ gọ́tà làwọn méjèèjì, wọ́n jọ máa yíra wọn mọ́nu pọ̀tọ̀pọ̀tọ̀ ni. Na who go tire na him go leave at last.
That was the same thing she said. She said, "We go enter, I go enter that gutter follow you."
Na so Bó ṣe máa jẹ́ nìyẹn. Energy ọmọbìnrin ni. You think you can shame the shameless? Ẹ wá ń bu pé ẹ ń fi àṣà náà bu. Ṣé okó kọ́ ni VDM fi ń tà jẹun ni? Izzy has never said she's a saint, and she has never for once preached that she's a virgin. So I don't know why you believe that you can shame her for something that she built her brand on. Nana go tire. You can't shame the shameless. Easy use her collect money o. So ibi tí èmi àti ẹ máa ti ní problem nìyẹn. Tó bá ní ẹ kinní kan ó fẹ́ ṣe VDM.
Nǹkan tóun náà sọ nìyẹn. Ó sọ wípé ó nítorí pé òun fẹ́ fi pa owó ni. Ó ní gbogbo àwọn small small kinní yẹn, òun ò ní dá wọn lóhùn, pé ọ̀gá wọn tóun máa fi pa owó, òun fẹ́ fi pa owó ni. So she's doing like three videos to one.
Ó fi pawó
Even though VDM ò ṣe fídíò fún gan, ó kàn update ni.
Ẹ wo ẹ wo Mr.
Lady yà ti
D1, wọ́n ní pé fídíò tó ṣe lásán, 1,000 comments. Ẹ mọ etí ẹ máa jẹ́ fún lórí YouTube. Fi pawó bó ṣe fòkú Mohbad pawó, tó fi ọmọ mi pawó, ìwọ náà fi pawó, fi pawó. I'm not ẹ rò bí ó easy ni. VDM was doing videos back to back. You think he was doing it because of the love of pé òun fẹ́ justice? That guy was making cool cash from it. He was making cool money. In fact, he should be able to remit some to the families of Aloba because he made money. Gbogbo WhatsApp group tó ń yín jẹ díẹ̀ díẹ̀ yẹn.
Tó ń yín jẹ díẹ̀díẹ̀, ọmọ òṣì.
Ẹ mọ̀ pé ó fi pawó ni. Èèyàn fi WhatsApp message tó yẹ pé kò ju three or four lines lọ, ó fi ṣe show almost a month. Ó wá ń ṣe, ó ń ṣe, ó máa sinmi, á tún gbé jáde. Ẹ̀yin olórí burúkú tẹ pẹ́ra yín rà tó tò tẹ́ ń wá evidence yálà ìyá yín tó kú sílé àlàpà, ẹ máa lọ tò síbẹ̀, ẹ̀hún ló máa fún yín evidence.
A ní àwọn òpònú kan, wọ́n ń ṣe show ní àná, block mi ń bẹ̀ ni. Ó dùn mí pé mi ò rántí orúkọ yẹn. Tẹ́ bá rí wọn, grown up men, tẹ́ bá rí bọ́n ṣe ń ṣorí burúkú lọ́sàn-án yìí, kò sí rubbish tó ń sọ tán.
Ẹ ṣe mo sọ lánàá Ṣe mo sọ lánàá, mo sọ, mo ní the caliber of men roaming the street of Nigeria is scary. Even the caliber of Nigerian men in the diaspora, people who are single should be very careful because gone are those days tó máa sọ pé obìnrin ló ń ṣèké, obìnrin ló ń ṣàbòsí. Ọkùnrin, they are the one leading now. Tẹ́ ẹ̀ bá mọ̀, they are the one taking the trophy now when it comes to side talks, when it comes to gossip, when it comes to petty talks, when it comes to dragging, when it comes to bullying. The men are taking the lead now, in case you don't know. And especially Nigerian men, they are taking the lead. And that's what VDM has succeeded in doing. Olórí burúkú. It's not gree for them o. They will try and come and bully you, to try and shut you up. Don't listen to them. You see the way D1 no dey answer them. Kọ́ tó bú D1, D1 ti bú ara ẹ̀. Kọ́ tó bú VDM, D1 ti fi ebú ara ẹ̀ bú ara ẹ̀. Wọ́n try ẹ̀ pẹ̀lú bọ̀bọ̀ yẹn náà, Mario. Mario dá wọn lóhùn. Na then tire. You don back down for Ratotos o, because they are born bullies. You don back down. Once you back down, tó ti rí pé àwọn ti lè rí ẹ mú, ah, wọ́n máa wò ó, wọ́n máa tẹ̀ ẹ́ mọ́lẹ̀ lọ ni o. Àwọn ló ṣì já. That's why I don't like the way that channel treated Nedu. Why would you do that to Nedu? Why? Why would you just throw Nedu under the bus like that for VDM? Who is a known blackmailer? But anyway, ṣáà náà tó bá yẹ pé kan tí ó gbà pé this time around ló ṣe kan tó ṣe fún Nedu yẹn, nobody is going to answer him. Ló ṣì bẹ́ẹ̀ náà ló ṣe wá fún ìyàwó Mr. Jollof ńgbà yẹn náà. Kò sí kan tó sọ tó ń pa ìyàwó Mr. Jollof.
So many court cases ni bọ̀bọ̀ yẹn ní. Iṣẹ́ blame iṣẹ́ blame wọn ni ìgbà tó jẹ́ wípé àwọn Nigerian government wọ́n ń fún ní audience torí pé ó sọ nǹkan, wọ́n wá ń gbé wá sí House of Assembly.
Ìyàwó
Ẹ máa wo nonsense yẹn. Àwọn ló ń fún ní shoulder, ló ń jẹ́ kó máa raise shoulder now.
To be honest, Yatine, the Nigerian government, they actually need that. They need that distraction. That guy is a tool of distraction.
Exactly, someone said it pé ẹ ṣọ́ pé kò ṣe Nigerian government ló ń lò tí wọ́n fi ń distract, because the youth are not even talking about the problem we have in the country.
Imagine.
Justice for Mohbad, VDM, kọ́ tí gbogbo wa ṣe nìyẹn.
Imagine.
Nobody is even talking about all.
The things stand face.
Wọn imagine kọ́ wọ́n kidnap àbúrò èèyàn kan kó máa pe VDM oríṣiríṣi. O tí mi you never ready.
Ẹ filẹ̀, ọwọ́ rẹ̀ náà ló máa fi ṣe rẹ̀. Ẹwà rẹ̀ ṣe mọ̀ pọ́nmọ kékeré ni ó kàn ń bẹ́ ní bí ọ̀yà. Ah, tó bá yá ó máa orí ẹ̀ máa straight.
Ìjọba nǹkan tó sọ ń pa ìyàwó Mr. Jollof, ó ní ẹ Mr. Jollof máa lọ fi ń gbé fún àwọn politician, àwọn politician máa ń bá sùn, tó bá ti bá sùn, wọ́n máa fún ọkọ ẹ̀ ní contract. This guy has always been against women. That is the way he operates. And most frustrated women, bóyá àwọn tẹ́ pé de wọ́n useless nílùú òyìnbó tó yàwó wọn ti dẹrù wọn síta, some bittered men, àwọn single fathers tí kò ṣe single mothers nìkan ló wà, single fathers náà wà that are bitter within them. They will go and hide under VDM because they know that his view about women is the same thing as theirs. Ibẹ̀ ló máa lọ sápamọ́ sí ọmọ náà wọ́n ń jà fún activism is a lie. They look for an avenue to come against women and they saw it in VDM and they took it. So make no mistake, tẹ bá ní mò ń parọ́, ẹ lọ wọ̀ wọ́n tó pera wọn ní ràtòtò that speak for VDM. Wọ́n tó bá jóbìnrin, go and challenge them or engage them and you see the way they talk to women. Wọn lórí burúkú títà náà, àwọn obìnrin tó ń tẹ̀lé VDM, àánú yín ló ṣe mí, àánú yín ló ṣe kí ni, òun ló ṣe mí. VDM ò like obìnrin, kò like obìnrin. Reason why tó fi jẹ́ pé kò ta okó ẹ̀ fóbìnrin, ọkùnrin ẹgbẹ́ ló ta fún nìyẹn.
Good morning o. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, Mr.
Ẹ káàárọ̀ sá o.
Joseph Ṣẹwà.
Ẹ káàárọ̀, Mr. Joe. Ẹ káàárọ̀ sà.
Ẹ̀yin ò notice pé ló yẹ kẹ́ ti notice láti jọ ìnà pé wọ́n kàn ń lò láti fi distract àwọn èèyàn kùnú government láti fi ṣe rubbish tó ń ṣe. So àwọn iṣẹ́ tó ń lò fún ni irú àwa yìí ti mọ̀ tipẹ́ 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 tipẹ́, ti mọ̀ tipẹ́ tipẹ́. Nǹkan tí ò dẹ̀ yé ni pé nǹkan tó ń ṣe fún Saka Saula ló máa ṣe fún last, because táwọn bá ti achieve aim wọn sìn, òun máa believe pé òun ti wà on top of the game, àwa build ara ẹ̀, ìgbà yẹn náà máa deal pẹ̀lú ẹ̀. That will be after 2027. Ó kàn nípa àwọn Nigerians tó wà lé tí wọ́n tí yà ń jẹ bí ẹni máa kú, wọn ò lè jókòó kán ronú pé a ẹni yìí tó yẹ pé kò ń rí obìnrin àṣẹ, kò rí wọn bí ẹni tó wà lára àwọn tó wà nílé ayé rárá àtọ, bẹ́ẹ̀ ni pé kán jí kán cancel obìnrin, kán pa obìnrin rẹ́ kó láyé, òun ló wà after. Then the country himself, Nàìjíríà gan, ó ti di nǹkan míì. Ẹ̀yẹn orú yẹn náà gègé àwọn èèyàn ń wò yẹn náà, tó bá yá sòun náà tún come up another style. Ìyẹn ní 170,000 viewer under 2 hours lórí pé ó ń condemn obìnrin the same way tẹ́lẹ̀ náà fi bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ ìlú yẹn gan, èèyàn kàn ti wà confused jàre. Wàláì, dustbin ló yẹ kán sọ̀lú yẹn dà, dustbin. I'm sorry to say, dustbin, ilé ilẹ̀ ló yẹ kán sọ dà, because it's not working at all. Nothing is working. There's nothing, nothing tó ń ṣiṣẹ́. Imagine rubbish tó ń ṣe, ó ń lọ ń gba ọ́fíìsì, ó tún lọ ń gba ọ́fíìsì dì. Òun wá lọ́ọ̀yà o. I'm looking for lawyer like 10. I'm looking, I don't know, maybe he's creating his own government. I don't know.
Ṣé rí lórí 100 million ní ẹ̀yìn náà?
Eh,
Ah, ojú ẹ̀ máa clear, owó yẹn máa tán. Àfi bóyá ó dẹ̀ tún ti promise ẹ̀ ní mi.
Àní ó ń bá government ṣiṣẹ́ sẹ́. This guy is working tirelessly with òun ni justice yẹn ò ṣe lè, òun lè ṣe rí Naira Marley tó ń ṣe àwọn nǹkan tó ń ṣe yẹn. Ẹ̀rẹ́ àwọn nǹkan tó ń game tó ń play yẹn ní gbogbo bóyá. See a lot of things tí ò yé àwọn èèyàn.
A lot of things kò yé àwọn èèyàn rárá. I'm telling you. Vendetta pé Ìyábọ̀ Òjó ó fight fún Peter Obi, gbogbo nǹkan bẹ́ẹ̀. Meanwhile, Naira Marley kẹ̀rẹ́ full time ló fi support APC at that time, so but they have to pay him back. So anything tó bá fẹ́.
Mr. Joseph, Mr. Joseph, ẹ káàbọ̀ láti ẹ káàbọ̀. Ah, ẹ kújọ́ mẹ́ta.
Ní ọkàn pẹ̀lú jàre màmí.
Ṣé wàá fà?
Àwọn ọ̀rọ̀ yẹn ó máa ń bitter sí mi gan tí bá dẹ̀ ń gbóhùn bọ̀bọ̀ yẹn láṣùkò bọ̀bọ̀ yẹn justice ẹ̀ wọ́n kàn wọ́n ẹ̀rí bàbá yẹn náà bọ́n ṣe ń ṣe bàbá yẹn náà yamayama ń sìn.
Josie ò complain na.
Wọ́n ti fi threatening, wọ́n ti fi ba ayé ẹ̀ jẹ́ threatening.
Ó ti gbórí wọn tán kó tó mọ̀ pé no be small.
No. Ṣá ẹ Mr. Joseph, ẹ gbọ́dọ̀ tí Blessing sọ ni.
Wọ́n rò bóyá nǹkan kékeré ni.
Ah, ẹ gbọ́dọ̀ tí Blessing sọ ni.
Gbogbo ẹ̀ ní.
Blessing ní pé daddy òun gbọ́mọ̀ kó máa bò òun lọ́wọ́ báyìí. Ah.
In fact, second skin ẹ̀ gan ó ń sunkún. Lady yẹn ń sunkún gidi, ó ń sunkún gidi.
Ẹ jẹ́ Mr. Joseph, ẹ jẹ́ ń já yín sí nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ Punch yẹn, ṣé believe pé Tóyìn sọ pé Tóyìn Alámàlà ń sọ pé, ah, kí bàbá lọ ṣàtúnṣe o, mo mọ̀ nǹkan tí mo gbọ́ o, mo mọ̀ kọ́ tí mo receive o, kó yà lọ ṣàtúnṣe o, ẹ Naira Marley pè mí o, kó lọ ṣàtúnṣe o. It's not easy. She was not talking in the tone of advice. Ẹ mọ̀ pé kí ẹ máa threaten èèyàn pé kí bàbá lọ ṣàtúnṣe o, kó yà tètè lọ ṣe o, ẹ̀hẹ́n, torí kan wàhálà tó ń bọ̀ yìí. And I'm like, Tóyìn, I don't understand, like, kí ló fún ẹ ní audacity yẹn? I don't
Ṣẹ́yìn ò gbọ́ nǹkan tí Blessing sọ nínú kinní ẹ̀ ni? Ó ní bàbá òun ti kó sọ́wọ́.
Ó ti kọ́ sọ́wọ́.
Is annoyed, is annoyed. Àgbàlagbà bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn dẹ̀ ń pè wọ́n, dẹ̀ ń sọ fún wọ́n, ń pè wọ́n, ń sọ fún.
Ọdún mélòó ni? 53 àbí 52? Àgbàlagbà wo?
You know that
Mi tí gbọ́
Tó yẹ kó láti ilẹ̀ láti ilẹ̀
ṣé mọ̀ pé Ṣé mọ̀ pé nǹkan tẹ́ ń play lánàá ẹ̀, there is a woman bẹ́ẹ̀ tó ń sọ pé kán ya pé wá kán sọ fún bàbá pé kó jáde, bó bá ṣe ń sọ̀rọ̀ kó máa sọ wípé Naira Marley kọ́ ló bully ọmọ òun o, òun sọ pé inú ilé lọmọ òun ti kú o, and the same thing ni máa yẹn jáde wá sọ.
Blessing ṣe.
The same thing tó ní.
Meeting tó fi ṣe tán ni kò sọ náà tẹ́lẹ̀ náà ni gbogbo wọn náà lọ́jọ́ wà nínú meeting kan náà. Àti ilẹ̀ tó ti ṣe mistake tó ti gba offer yẹn nìkan ni ká ní kò gbà á láti ilẹ̀ ni kò ní rí bí eléyìí. Ó ní ẹ bá máa pa mí, ẹ yá pa mí o, ọmọ mi ti kú, kí mò ń ṣe láyé.
That's me. That's me kí Kí bọ̀bọ́ yẹn tó wá jáde wá sọ pé wọ́n gba 72K, ó ti calculate gbogbo owó tó ná.
But because ẹ àti máa ń sọ pé ó greedy Greediness yẹn ló ba débi tó ba dé yẹn.
D1 ló bí ó lè pọnran, àìmọye recording ló máa wà lọ́wọ́ náírà bẹ́ẹ̀ yìí.
Ah ah.
Josie Mayana.
Ló bá sọ̀rọ̀ pé ẹran tiẹ̀ máa bàjẹ́ ni.
Ẹ wo Tó bá ṣe pé Gùrẹ́sì ni òun bọ̀bọ̀ yẹn rán sí life Jòsí. Tó bá ń ṣe Gùrẹ́sì ní náírà rán sí life Jòsí, I won't be surprised. I won't be surprised o. Cause Gùrẹ́sì ló máa sọ fún Jòsí ibi tó máa gbẹ́sẹ̀ sí.
Máǹgò rẹ́sìn ẹ̀kọ́ ló ń sọ̀rọ̀ bíi síkìlà ẹ̀.
Òun ni. Ìgbà mi gan tí Jòsí ò bá fẹ́ ṣèkọ́ tí Gùrẹ́sì máa gbọ́, Gùrẹ́sì tún máa ju bàtà fún.
No, Mr. Joseph kò sọ̀rọ̀ bí síkìlà, ẹnu ẹ̀ wọ́ ni.
Ó l'accident.
Ó deserve ẹ̀. Really
Ẹnu ẹ̀ wọ́ ni, kò ṣe kó síkì. Ẹnu ẹ̀ wọ́.
Tí Jòsí ò bá tún dá lóhùn, Gùrẹ́sì tún máa ju bàtà fún àbí kó ju
Josie ti wáyé ìyá.
Ó really deserve ẹ̀, Ọlọ́run, ó really deserve ẹ̀ gan gan ni, ó really deserve ẹ̀. Máa yẹn ò bí àgbàlagbà rárá àtọ̀. Lady yẹn tún fún ní good advice. That lady give her a good advice pé, "Daddy, okay, ṣé Wùnmí ṣẹ̀yìn ni?" So because ọmọ yẹn ṣe.
Mr. Joseph, ẹ má bínú. Ẹ ní pé kí lẹ ló ṣe Jòsí náà? Ẹ lórí lè ṣe kí ni?
I don't even know what to say.
Ó deserve ẹ̀ náà.
Ẹni ẹ sọ pé má nà àgbàlagbà ṣọpọlọ Jòsí lọ́ọ̀dí. Jòsí mọ̀ nǹkan tó ṣe kílẹ̀ yìí kàlù Jòsí fún.
Jésù mọ̀ nǹkan tó ń ṣe ló sì ń jẹ́ ìgbádùn rẹ̀.
Fún ọmọ
Sometimes I just don't go in there.
Do you know
Yeah, like I
pẹ̀lú bọ́n ṣe treat ọmọ yẹn badly, wọ́n treat bọ̀bọ́ yẹn badly gan. Wọ́n treat bọ̀bọ́ yẹn badly.
Wọ́n treat ẹ̀ badly wò lẹ́ Josi tó lọ́mọ. Ó nígbà tọ́mọ òun kú láyé òun dà.
Ẹ tó bá tún wá rí bẹ́ẹ̀, kí ló wá ń lè pọ̀ ọmọ ọlọ́mọ fún? You should have leave the little girl alone.
Ẹgbọ́n tí Kọfí sọ pé kí Naira Marley kó royalty fún Josi o. Ó má kó fún. Wèrè làwọn fífún yọ lọ.
Àwọn pípì wọn ò ń ka òfin, wọn ò ń kàwé, wọn ò ń ka òfin. At least wọ́n á tiẹ̀ máa wéyàn.
Àwọn dìndìnrìn ẹ̀ kókó fún kálẹ̀mí lọmọ mi tí má máa ṣekú pa gbogbo yín. Àní ọtí 18 kí Liam gan tó lè fọwọ́ kàn. Wò ó, ikú bá yá fún yín.
Kí ló máa ṣe fẹ́ mi? Nǹkan tó máa ṣe náà nìyẹn náà.
Ah, wo ẹ sunkún ẹ sunkún táyà.
That is best That is the best she can do. 18 kẹ until 22, until 22 àti ṣetán school, wọ́n á kàn arrange mọ́ ṣe máa máa sanwó school ẹ̀ ni. Owó school ẹ̀ náà kàn máa arrange, wọ́n á dẹ̀ máa fún ìyá ẹ̀ lówó oúnjẹ tó máa fi máa tọ́jú ẹ̀. That's all. So bá ti 22, then she can decide, this is what I want to, this is what I am. Òun náà farabalẹ̀ wo gbogbo fídíò yẹn pápá.
Ẹ jọ Ṣé Kọfí rò bí àjòsí máa rówó kankan gbà ni? Ìyẹn tí Naira Marley kò bá sọ pé Mohbad ń jẹ òun lówó, pé Jòsí ló máa san padà. Àwọn pípọ̀ yóò mọ̀ mí ni.
No, wọ́n ti assure Josi pé náírà máa rówó.
Ti sọ̀nà ṣèbó sọ pé ṣèbó sọ pé seventy two thousand dollars kan wà níbì kan. Ó ti sọ pé jẹun lówó náà.
Àwa ti sọ tẹ́lẹ̀ pé it has always been about the money with the likes of Comfy and Joseph Aloba. It has always been about the money. It's not justice for Mohbad. It has always been about the money. They saw Wunmi and Liam as an obstacle. Ọlẹ́ni tó tẹ̀ mọ̀ pé Blessing tẹ̀, Blessing kan ti bá bàbá ẹ̀ sòótọ́ ọ̀rọ̀, bàbá ògbọ́n ni. Ṣe tí Blessing bá bìlì pé Wùmí pa brother, ṣé wọ́n máa gbé lọ, wọ́n máa sọ fún Joseph Alọ́ba pé kí ni Wùmí ṣe fún yín? Nínú ilé wa yẹn kúkú kọ̀ mí.
You see, kẹ́ lè mọ̀ pé máa yẹn gan-an, I don't know, máa yẹn ó burú gan, ó burú gan, torí ọmọ yẹn ṣe ẹ ló ṣe wéjìrú wọ́ yẹn against ẹ̀.
Yes na. Tí mi kọ́ dùn ní pé ọmọ mi wà òkè. Ìyẹn gangan ni ìyẹn ló jà wá lógún bíbá ẹ̀. And she is okay. Oh.
Ó yẹ kéèyàn máa fìyàn àtọpẹ́ fún yín lẹ́yìn Ọlọ́run, kéèyàn máa dúpẹ́ lọ́wọ́ yín títí dórí Ìyábọ̀. Wàláì, ọmọ yẹn, ọ̀tá ọmọ yẹn ò bá ti kú tọmọtọmọ o.
Ah, because ọmọ yẹn òun lọ àdágbé àdáfànà kí èèyàn máa tọ́mọ dá tọ́mọ Nàìjíríà tá a wà yìí. No help, nothing, nothing. She was practically all by herself.
Títọ́ yẹn kọ́ ni issue, títọ́ yẹn kọ́ ni issue. Tó bá jẹ́ títọ́ ni, ó máa rí hàn. Ẹ mọ̀ nǹkan tó máa fojú ẹ̀ rí.
Àti tó wà lára ẹ̀ o, if you love your son and the means of providing for that son, you don't have it, you kódà ó lè hasten ikú èèyàn gan, especially tó bá tọmọ yẹn bá jẹ́ the only companion you have. I know what I'm saying.
Wọ́n dẹ̀ Tẹ bá mọ bọ́n ṣe ń bully ọmọ yẹn, ẹ rí àwọn bully tó ń fún ni. Èyí tèmi tí ẹ̀ dé bá gan láyé ọ̀tọ̀ gan is a something. Kọ́sí mo kàn jókòó lánàá ni mo kàn wò ni pé àá, torí ọmọ ìyàwó ọmọ ẹ ṣẹ̀, ó dẹ̀ ń wá ikú fún tọmọtọmọ.
Bó ṣe máa, ah, that's
It's not like pé bóyá kò ń ṣe ọmọ yẹn díẹ̀ ni ẹni problem ẹ̀, you just cook that one up.
Joseph, ah, Ọlọ́run tó bá fi Joseph Alọ́ba lẹ̀, tó jẹ́ kí Joseph ráàrí kó tó kú, ó ò ṣe dáadáa o, Ọlọ́run.
Á dẹ̀ jí Sunday, á dẹ̀ gbé Bible alóhùn lọ church.
The only way tó máa fi escape ẹ̀ Joseph Alọ́ba ni pé tó bá ń gbé bó ṣe ń ṣe ló ṣe ṣe yẹn, ah.
Ẹ jẹ́ ká mọ̀.
Sunday nìkan ni ẹ ní tó bá dalẹ̀, tó bá sùn, tó bá ṣe tán, gbogbo ohun tó ṣe yẹn, tó bá dùbúlẹ̀, ṣé kò kí ń come back to his sense pé kí ni mò ń ṣe?
Tó bá kó wà Tẹ́lẹ̀ dẹ̀.
Má kó wọn àtẹlẹ́dàá ẹ̀ yàtọ̀ sí pé ó tiẹ̀ wà láàrin èrò òun ẹ mọ̀ pé téèyàn bá tó bá kù wọ nìkan, gbogbo ohun tó ṣe, you keep remember pé kí ni mo ṣe lénìí, á máa wá sí brain ẹ̀.
Wàá máa reflect.
Wàá máa reflect ẹ̀. Ṣé òun ò reflect? Kò sí reflection fún.
Mi ò rò bí Joseph máa reflect o.
Because Because tó bá jẹ́ pé ó ń ṣe gbogbo yẹn ni, á máa jókòó àwò pé, ah, kí ni mò ń ṣe yìí? Á tètè pa àwọn èèyàn. Ah, tó bá pe àwọn èèyàn, of course pé mo ti ṣe mistake kò mi ò mọ̀ pé báyìí ló ṣe máa rí nǹkan tó sọ pé kí n ṣe leléyìí, àwọn èèyàn máa dìde tiẹ̀. Ọ̀hún ní kápá lórí ẹ̀ mọ́.
Blessing sọ náà. Blessing ní pé òkè ìjà wo lẹ wá ń jà sí? Wọ́n ti fi wọn Naira Marley lẹ̀, wọ́n ti fi nọ́ọ̀sì lẹ̀, so ìjà wo lẹ wá ń jà?
Ìjà olówó ló ń jà kan tí ọmọ wa fẹ́ máa bọ́ ọmọ tí ò ní ìpín nínú nonsense tó ń ṣe, wá fẹ́ máa bá òun jà, ó wá ṣẹ̀ṣẹ̀ ń sọ pé kì í ṣe ìyàwó ẹ̀ mọ́, girlfriend ẹ̀. Are you joking me?
Nǹkan tó bá ń kó pé o.
I don't understand. O ti wá sọ pé ó bá tiẹ̀ wọ́n ẹni ò bá tiẹ̀ máa sin ọmọ ẹ̀ láyé láyé, àní sódì ìgbà tá a bá rí justice lẹ́yìn tẹ́ ti kúrò ní court.
Wàhálà tiẹ̀ nìyẹn, kò bá jọ hundred years tó sí.
Can you imagine? Lẹ́yìn ìgbà tá a bá kúrò ní kó dìgbà tá a bá ṣe DNA. Ah ah, mo ní ṣé bọ̀bọ̀ yìí ṣó rẹ̀ pé ṣá.
Wọ́n ṣe hàn pé gbogbo nǹkan tó ń ṣe yẹn, ọlá pé Wùnmí jọmọ kékeré ni o, wọn ò ní right sí gbogbo nǹkan tó ń ṣe yẹn.
Ẹ̀ tó bá yẹ pé mature person ni, àbá Joseph kò ní try ẹ̀.
Ẹ jẹ́ ká máa wo bóyá àwọn family Wùnmí náà wá dákẹ́ kọ́ máa ṣọmọ wọn bó ṣe ti tó state, táwọn náà máa dìde sí wọn. Kò ní kò ń ṣe dandan kọ́ wá sí live, kò ń ṣe dandan kọ́ wá sórí live.
Because ó ní right.
No, mummy Abisos.
Kò nídìí gbogbo yẹn mọ́ náà, á ti kọjá gbogbo pass yẹn, ó ti move on náà.
There's no point anymore. Ó ti move on now.
Kò ní gbogbo yẹn mọ́.
Bẹ́ẹ̀ dẹ̀ continue àti mọ̀ pé Wùnmí
Ó kàn ó tó bá ti kókàn nídàá ti já rẹ̀ lára wọn ni, ó ti tàn. Ó nídìí gbogbo yẹn mọ́.
àti bó ṣe máa já rẹ̀ lára wọn àti mọ̀ pé Wùnmí àti mọ̀ pé Wùnmí ti move on, we all know that.
Family Kí ló fẹ́ wá ṣe?
Ẹ jẹ́ kí Jòsí sanwó mọ́ṣúárì tó gbọ́mọ sí.
But
Àbí?
Tó tí Wùnmí bá lọ sí wọn, tó bá tíjọba bá fún wọn lówó, Wùnmí ló máa sanwó. Ẹ jẹ́ kí Wùnmí sanwó mọ́ṣúárì yẹn. Ẹ jẹ́ kí Jòsí sanwó mọ́ṣúárì yẹn, ẹ fi wọ́n lẹ̀.
Tí ó lóun fẹ́ sanwó mọ́ṣúárì ní mi ìgbọ́ bẹ́ẹ̀ yẹn.
Owó kékeré kọ́ ló máa san o, owó kékeré kọ́.
As in as in tó bá tíjọba bá fún wọn lówó pé owó báyìí, iye owó báyìí ló máa san tó bá fẹ́ gbókùú. Tó wọ́n ti release òkú fún wọn tipẹ́. Àwọn òun ni òsín.
Àwọn lọ gbé.
Ẹhẹ́n, ẹ filẹ̀.
Jòsí jòsí.
Bó dẹ̀ ṣe wà yẹn, kò lè san nothing less than 2 to 3 million.
Ń bọ́ ló ti fẹ́ rówó yẹn san?
Ó máa rí nà, Naira Marley máa fún un.
Ok, Naira Marley ló máa san. Ok, ẹ má jẹ́ ń dá mí tẹ̀ fẹ́ dárúkọ yẹn náà.
Ó máa fún ní owó royalty ẹ̀ tẹmọ̀pọ́n lòun ló láṣẹ.
Ok, tíyẹn ti lóun ti ní ná seventy five kìíní kan.
Àwọn tó ń bá a sọ̀rọ̀, wọn ò ń kàwé òfin fún ni. Ok, ó yẹ kí Sam Shittu ẹ̀gbọ́n kàwé òfin fún un náà.
Gbogbo wọn lọ́mọ̀, wọ́n ń gbórí wọn sá pamọ́ ni. Gbogbo yín lè sọ̀rọ̀ tán.
No, there are some things tó yẹ kó mọ̀ tí ò mọ̀. Ẹ mọ̀ àwọn, ok, ṣe mọ̀ pé bó ṣe wà yẹn, even though Wùnmí kàn dákẹ́, ọkàn wò ni. Wùnmí is the only right láti lọ gbé òkú ọkọ ẹ̀ kó sí. Wùnmí have a lot of veto power.
Tó bá tó ọ́ ní tó bá tójú fùrọ̀ kí fùrà là, àbá lọ ṣe máa ń pè èwo yẹn, tó bá dójú ṣúṣu fùrà là.
Gbogbo nǹkan tó ń ṣe yẹn, ọlá pé tó bá wo the rule and regulation òfin ìlú yẹn, but I don't know ṣá, I don't know.
Tó bá dójú ṣúṣu fùrà là, ẹ jẹ́ a máa wò.
I don't know.
Ntẹ́mi mọ̀ nìyẹn, gbogbo kíní tó ń ṣe ló máa lópin ìjọ kan. Kò ẹ mọ̀ pé kò sí nǹkan tó ní bẹ̀rẹ̀ tí ò lópin, á lópin ìjọ kan. Àwọn ẹ̀mẹ̀rẹ̀ ti sọ pé tó bá máa fi tó 10 years, àwọn á sin Mohbad. Ẹ jẹ́ ká wò báwọn dúró dè yẹn o, bó bá dẹ̀ wọ́n ibẹ̀, á lópin ìjọ kan.
Bẹ́ẹ̀ ni lẹ máa rí ọkùnrin tó gbókó sábẹ́, tó ń fún yàn lóyún, tó ń wọ́n á dẹ̀ rí òótọ́ ọ̀rọ̀ báyìí, and then they will stop to be saying the truth.
Àwọn ìyàwó tó ń gbé lábẹ́ gan ọmọ yìí, torí nígbà tèmi ti kú bó ṣe ṣe fún eléyìí, màá ti kẹ́rù mi, màá ti lọ pé ah, ta ló lè ṣe bẹ́ẹ̀ fún.
Mo fẹ́ imagine Obìnrin tó máa fẹ́ VDM yẹn, fẹ́ imagine bó ṣe máa rí náà. They can only
Ẹ tún padà sẹ́yìn Mr. Joseph, ṣé VDM máa níyàwó ni? Kò fẹ́ yàwó, bó ṣe wà yẹn, kò ń ṣobìnrin ló ń ṣe. Kò ṣobìnrin.
Obìnrin tó bá fẹ́ number one, ó máa gbé nǹkan jọ pé òun àti ẹ̀ ò lè jọ gbé. Then secondly,
Á máa ṣobìnrin, á máa hùwà bó ṣe ń hùwà yẹn.
lórí owó tó wà lọ́wọ́ ẹ̀, ẹ mọ̀ àwọn they have, because tó bá jẹ́ irú advance country, kò sí Báwo ṣe mẹ́ tí bá jóbìnrin, báwo mo ṣe máa máa wò ó ná? Kọ́ máa máa wò á dẹ̀ máa irritate mi. I swear, mò ń wò ó gan, ó irritate mi. Mò ń wo character ẹ̀ bó ṣe máa
Ní bá gbé ilé dípò tẹ máa bá sùn sórí bẹ́ẹ̀dì. Anyway, let's be looking. Orí looking làwa wà yìí, wọ́n ṣe ní ìrànwọ́ kì í sójú. Ẹ pé gbogbo ohun tó ń sọ, kò sẹ́ni tó dá wọn lóhùn mọ́.
Imagine.
Ìrun kì í sójú, ẹ jẹ́ á máa wo ohun tó ń ṣẹlẹ̀.
Ẹ gbọ́ ọ̀rọ̀ tí gbogbo wọn wá síta wá ń sọ. They were saying wọ́n sọ bẹ́ẹ̀ bí pé wọ́n ti jẹ́ ká mọ̀ wípé they have private meeting they used to have every time. Wọ́n ti ní time àti bàbá àti gbogbo àti Naira Marley, ó níbi tó máa ń jókòó sí tó máa fi ń discuss kan tó come outside, 'cause that secret just open based on information tó ń ṣe ẹgbà tí Punch jáde yẹn, and somebody was there tó ń pariwo Ìyábọ̀, Ìyábọ̀, tó tún ṣépè. Wá òkè, ah, báwo làwọn èèyàn ṣe gọ̀ báyìí? And gbogbo dẹ̀ ṣe ń pariwo Ìyábọ̀ yẹn, gbogbo wọn dẹ̀ accept sílẹ̀ pé ah, kò sí bó ṣe fẹ́ corrupt tó. Ṣé Ìyábọ̀ máa lọ sí Punch pé ok, ẹ kọ orúkọ bàbá ọkẹ, gbé fọ́tò bàbá sí o, kẹ wá sọ pé bàbá dì? I don't know.
Ṣé Ìyábọ̀ ráyè tiwọn? Ṣé Ìyábọ̀ ráyè tiwọn? Bí tẹ́tẹ́ máa mọ̀ pé ọ ti ṣì nìyẹn. Ṣé Ìyábọ̀ ráyè tiwọn? Lọ́mọlọ́mọ tó ń tọ́jú ọmọ ọmọ títí ẹ̀ lá máa bá òṣì tí yín káàkiri. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní àfà, tẹ́ ẹ̀ ní ayọ̀, tẹ́ ẹ̀ tọ́jú ilé yín. Ọmọlọ́mọ tó wà pẹ̀lú ọmọ ẹ̀ tó ń tọ́jú ọmọ tiẹ̀ jẹ́jẹ́, tó ń fèsì business ẹ̀, tẹ́ wá ló ń bá ti Jòsí káàkiri. Èwo ní tiẹ̀ pẹ̀lú ti Jòsí? Tí Jòsí lòun máa gbé sórí tiẹ̀ ló máa gbé sórí tiẹ̀. But
Èèyàn ti move on láìjọ́ ó ti gbàgbé justice of Mohbad látijọ́ yìí ló ti aṣọ kúrò ní justice of Mohbad. The only thing tó pọ̀ wọ́n ló sọ pé widow pẹ̀lú ọmọ ọwọ́ ẹ̀ o, òun ò lè máa wòye kẹ́ fi ṣe nǹkan kan.
Ó ti yọwọ́ ẹ̀ kúrò ní gbogbo òṣì tó ń ṣe.
Ó dẹ̀ clear fún yín. Ó clear fún yín, ó wà pé wẹ́ tẹ bá tún rí evidence mú wá, I will be the first person láti tì í síta. So ó yẹ kẹ́ mọ̀ bẹ́ẹ̀ pé a kò support rubbish. So gbàtẹ́ tí ha take over justice, ó ti fi justice sílẹ̀, ó ti ń lọ tiẹ̀, but ọmọ yìí ò pẹ̀lú ọmọ ọwọ́ ẹ̀
Ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe, ó dẹ̀ ti lọ ní tiẹ̀.
Pẹ̀lú ọmọ ọwọ́ ẹ̀, I can't o.
Ibi jẹ́ tí màá mọ̀ pé Nàìjíríà, ẹni tó bá rí wọn tí ò bá sá fáwọn míì nínú wọn, so bí aládàápá máa dó ní tọ̀hún, because èmi ti ó ti pẹ́ tèmi ti bẹ̀rù wọn nílùú yẹn. Even gan pé mo wá láti ibẹ̀, mo bẹ̀rù wọn gan, because oríṣiríṣi téèyàn ti rí, téèyàn rí gangan, téèyàn ṣe, téèyàn tẹ̀ ń gbọ́ báyìí. So àti gba èmi ti bẹ̀rù Nigerians pé wow, ẹ̀yin tẹ́ wà l'abroad, ẹ di orí yín mú ni o. Kò sí ọmọ ìyá kan, kò sí ọmọ bàbá kan. Tó o bá ti ṣọ́ra ẹ̀, tó bá rò bóyá o wà níbí báyìí, you can like o lè miss mọ́, irọ́ ni o. Èmi tẹ̀ dúpẹ́ náà, gbogbo àwọn ọmọ ìyá tèmi bí ní gbogbo wa ń gbé. So lẹ́yìn àwọn extended family mi kẹ̀dẹ̀ ní dọ́dọ̀ wọn dépò tẹ máa rí mi mú. So ẹni tí ò bá ṣọ́ra ẹ̀ pẹ̀lú wọn, a ní pé oní olóòrẹ́ kan bẹ́ẹ̀, pé oní family kan bẹ́ẹ̀ tó jẹ́ pé extended, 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 èyí fẹ́ gbé wọn sórí, gbàgbé o. Pẹ̀lú wà tó ń wù yìí. Tẹ̀yìn ọtí ẹ̀ ti ráì mọye, ká má ti wá sọ ìta àárín online. Ká má sọ eléyìí tó jẹ́ pé kìíní. Inú ọmọ ìyá èèyàn gan sẹ̀fù tó rí òpè tó sì ń follow wọn sì wà ńbẹ̀. Torí òpè tá dẹ̀ ń sọ fún lójoojúmọ́ pé ṣé ìwọ fọ́jú ni? Ẹ̀hẹn, irú ìwà tóun lè wù náà lòun náà fi sọ pé bó ṣe rí nìyẹn. Ẹ rí Nàìjíríà, ẹ̀ sá. Ẹ rí Yorùbá Nàìjíríà, ẹ̀ sá kẹ́mẹ́rẹ́. It's like kí n tó bá ẹ ṣe, màá ti kọ́kọ́ wù ẹ́ dáadáa náà, kí n tó close body mi mú ẹ. Màá ti wẹ̀ ẹ́, màá rí ìdẹ́ dáadáa fún many years. Nítorí pé tí mo lè bá ṣe ni. Tí n bá ti rí kọ́nákọ́ná kan báyìí, eré lẹ́sẹ̀ mi, pàkọ́ mi, ẹsẹ̀ mi máa kan pàkọ́ mi ni. Mi sì ní sọ fún ẹ pé reason lélẹ̀, pé mo ti rí pé lè alágàdàgebè ẹ̀dá ni. So ìyẹn sún síwájú. Irú wọn ló wà lórí line ni. Wọ́n wà ní òyìnbó gan yín ò mean torí alágàgàgebè wọn. Ẹ̀yàn bá ti níwà burúkú, wọn kì í fi sílẹ̀, wọ́n máa máa bá yẹn lọ títí ni tí wọ́n máa fi kú. If not, ẹ rí nǹkan báyìí pé kíní yìí White ni o, ẹ dẹ̀ ń pè ní black. How can you turn white into black lójú gbogbo àgbáyé? Ẹ̀rọ Ọlọ́run ò dẹ̀ bà yín. Ah, ah. Ọlọ́run dẹ̀ sọ, ẹ̀ dẹ̀ rí pé, ah, kí ni àní white ní má jà pè ní black, ẹ̀ dẹ̀ sì ń sọ pé no sẹ̀, àní black ní sẹ̀. Ah, okay, it is well. Kò sí nǹkan tá a ṣe tó gbé. Ẹ wá ń tún ọ̀rọ̀ ẹ̀ ń tún ẹ̀ bẹ́ẹ̀ tó ẹ mọ rédíò ayé àtijọ́ yẹn, rédíò ayé àtijọ́ tó máa ń tún sọ́tún tó ń tún, ẹ wá ń tún ẹ̀ ń tún ẹ̀ ń tún nǹkan tó jẹ́ pé gàdàgbà báyìí lórí lójú wa, ẹ̀ dẹ̀ ń yí padà, ẹ̀ ń ṣe oríṣiríṣi. Oh, I give up. Èmi ní mo give up tẹ́lẹ̀. I don't even know why tí mo tún ṣe ń sọ̀rọ̀. Mr. Joseph, ẹ jẹ́ ń fún yín láyè kẹ́ máa sọ̀rọ̀ yín lọ jàre. Èmi ti give up already. Àwọn fi ìtókù pass a joke ni. Find that page. Ẹ jẹ́ mute.
In fact, ọ̀rọ̀ tèmi náà bá ráyè ǹsìn bá kó gbogbo àwọn family mi kúrò ńbẹ̀ pátápátá, àtàwọn àbúrò mi àtàwọn ẹ̀gbọ́n mi. I make sure pé mo kó gbogbo wọn kúrò. I relocate generation wa nìyẹn. Before 2027 kí wèrè yìí tó ṣe tán, 'cause after 2027 yẹn, Yorùbá máa ṣẹ̀ṣẹ̀ mọ nǹkan tán kóra wọn sí. Kí ló ẹ̀ ta gbogbo property ẹ̀ kó move everybody kúrò. Láì. Ìyẹn kàn lè ṣeré lọ once in a while. Kò ń ṣàrẹ̀ rárá at all. Ibi tán tẹ̀ tí ń fìyàn ṣoògùn owó, tán máa monitor, tán máa tún filẹ̀. Wọ́n máa fìyàn ṣoògùn owó. Wọ́n máa gé ẹran èèyàn, wọ́n á máa ta apá, wọ́n á máa tẹ ẹsẹ̀. Àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ rí. Mò ń bọ̀ ná, máa get back tí n bá ti ṣe tán.
Ènìyàn burú ṣe ti sùn ni. Ènìyàn burú Massive Fresh, ṣé lè play anything fún wa? Àwọn èèyàn ò sọ nǹkan kan mọ́. A mọ̀ pé wọ́n pa àwọn èèyàn ti sùn.
Kí lẹ wí?
Ṣé lè play anything? Wọ́n ti ń play, wọ́n ti ń play.
Wọ́n máa play yẹn ṣòro. Okay.
That's it.
Okay, Baba, Baba, African TV, Baba, question here is a very legal question.
Yes, sir.
Question here is very legal. Mo fẹ́ kẹ́ wà very precise. Did you or Mohbad, did you guys pay dowry to Wunmi's family in a Yoruba?
Yes.
You know Yoruba, you know when there is a wedding, different from knocking on the door. Mommy Mwe is different from marriage. Did your family pay dowry to Wunmi's mother or father for marriage?
Yes.
So you guys paid?
We paid. We paid.
Okay, so that means they are traditionally married. That means they are traditionally married.
Yeah, they are traditionally
I need to clear that.
Olórí burúkú.
That's it.
Okay, Baba, African TV, Baba, question here is a very legal question.
Ó dẹ̀ ń pè ní girlfriend. Aláyé bàjẹ́ Jòsí.
Question here is very legal. Mo fẹ́ kẹ́ wà very precise. Did you or Mohbad, did you guys pay dowry to Wunmi's family in a Yoruba?
Yes.
You know Yoruba, you know when there is a wedding, different from knocking on the door. Mommy Mwe is different from marriage. Did your family pay dowry to Wunmi's mother or father for marriage?
Yes.
So you guys paid?
We paid. We paid.
Okay, so that means they are traditionally married. That means they are traditionally married.
Yeah, they are traditionally That's it.
I need to clear that. Okay, but
To speak.
You're welcome.
Oh, God bless you.
Yeah, thank you.
Please, there are some part of this case that we need to remember.
For that picture. They keep running. That's why I pity Thunder Fire. She was used by Apapa and Aduke and others and co. They used her and dump her right now. No, I think Aduke is still with her. Aduke is still keeping her. I knew them that Sele IT guy and Apapa, they were only trying to squeeze out gift from Thunder Fire. You see how they insulted her, right? How they whitewashed her. Did you watch that video?
Zynische Politiker und einseitige Medien lügen. Die Bilder nicht.
Video. Hmm? They finished Thunder Fire.
No, I did not watch it.
Yes. They obliterated her. Like she was crying that Papayano is being rude. My being rude is to see that everyone is safe. It's to see that me, the headquarter of J4M, who started all of these things, to see that people can be safe and that me myself, I can be safe. That's why I say some certain things and I take responsibility and I chase some certain people away. The moment they try to play games, I am the one that is the original target. When chairman and all those guys bring their camera down to my platform, they wanted to destroy me.
Ṣùgbọ́n ọ̀dẹ̀. Headquarter.
What did I do? I suspended them, removed them so that I can see route. What next? Now I'm asking the enemies, bring another game. What next? I want to see what next you want to bring.
No, Pareto, so what in a nutshell, what we are doing now is we are waiting for a court date for the case, isn't it? Because now that the nurse is taking
Actually, where we are right now, okay, Mohbad case, which is a true reality, is already in the court. Okay, trial.
Which court?
The magistrate court. And I want to say, guys, I want to say this right. On this platform, we are going to try to assign somebody that will be following with all of this court case, because I've seen that you guys truly want to be hearing these things. And It is not fair for something to be happening in court for us not to get the actual information, right? The transportation fare that we send somebody to go and listen, to go to this errand, is very small, right? So I think we should be able to do so. How many of you agree? Whenever there's a court case, I mean, let us know what's going on there. For example, we have Spending and the nurse. Their case is going on. We need somebody to go there and come and update everybody about what is happening there. Every court case anywhere, we want update. Are you guys not okay with that? Hmm? Exactly. So what we're gonna do, whenever there's a court case, we're gonna send anybody there. Sure, you know me, I cannot go because even Mohbad father himself, if he see me, if he have knife, he will buy me. So me, I don't want to be in their target. Baba Mohbad himself has never carried placard to say I want just for Mohbad. I dare Joseph Aloba to carry placard and say Wunmi buy Mohbad. I will give him $1,000. I dare Mohbad Papa make he carry placard say Wunmi carry Mohbad. Me I dey craze. When person wey pikin die, said the family, they no carry placard, they no go there, go the waka reckless. Make me I can leave my comfort zone. The one where the advice for you, you never do, make I come go for there, they mad. We go send person go. We go send person go. Yeah, so guys, I don't know. Those guys who used to go to court, if they are here, if Kikram is here, if Comrade Moses is here, at least we are for you guys. For you guys. See, there's one thing I hate, is that you go to court and you hear everything they said there, and you came to say something. That is what others and co was doing. And I hope Kekam is not doing it, but I will try again. I will see what's up because I don't like bias in my life. I don't like it. The same
Can you not record it?
No, not in some cases you cannot.
Whoever goes to
It will be like tampering with justice. If you are caught, that's an evidence. That's trying to judge. That is interference with court proceeding. It's sub judice. Sure, you understand, Chantal. I always like, and I always like when you guys ask questions because it also allow me to exercise all of these things, to say it, to come into these things. And that's one beautiful thing. We far, far ahead in this particular case, far ahead of others. That's why sometimes I keep telling you guys, what are you guys going to do in other platforms? Let's even say I'm not even here. Can't you even go live? Even if it's even just talk. Be very relaxed. Everything about this case, there's nothing new that you guys have not heard or know about. Unless you want to allow yourself to be used.
Papariano, it means now that
Hmm?
It means now that there's basically nothing we can do, isn't it? At this point, whatever verdict
Yes, where we are right now, where we are right now, Joseph Aloba has messed up this case.
Right.
Because why? The fact that he was able to do autopsy and toxicology and he brought in inconclusive, that is out of it. That is the biggest anti-justice of 100 years. Look at, let me tell you something that happened. In the case of Sylvester Oromoni, that doing school college boy, that 12 years old boy, that fellow friend, according to a narration, that the fellow friend were trying to initiate him into cultism and he refused. So they gave him chemical to drink, and that affected him, became sick. And the father started taking him from one church to another, one house of Marabu and I mean Babalao. And then they brought doctor to treat him in the dying moment, eventually died in his father's house. Now the father accused the government, looking for justice. While on the other side, the principal said no. The principal of the school proprietor, they say, hey, this guy had a fight, had a football match, and he had an injury in his ankle, and they suspected like there was a vein that was broken or whatever, or bone broken. So that the parents gave him poor treatment. They took him away from the school hospital to private treatment at home. They started traveling, taking from one place to the other, and the school blamed his parents. So Coroner inquest now launched inquest into the investigation. At the end of the day, they came out. They said that thing that the father said that somebody gave something to their children Government said, from our autopsy and toxicology, we did not see any substance given to your son. Then the father now said, I want to go and do my own private autopsy. We public did not contribute to the father. We didn't even do that too. But the father went to do the autopsy with his own money. And at the end of the day, the father bring out a result that suited him, that my son was killed. That the autopsy, it was done by Clement Viteraya, and it brought out a result that Sylvester was given a chemical to drink, that they were able to see those substances in his esophagus. That's what the pathologist name is, Clement Viteraya. But right now, in our own case, at least in that case, they were able to come out with a result, which they used to challenge the government. So in that case now, if government choose their own result over that father result, we can now say that government cheated that man, right? That government cheated that man, that this man has brought out evidence, that they throw out this evidence, they cheated him, right? But in this case, Baba went to bring a result that confirmed that of the government. Do you understand? That is where justice is destroyed. Go up, come down. No government will investigate your case. Go up, come down. Go up, come down. There's no strategy. At least at been they went to do their own. And the same Mohbad died of poison. They bring something tangible, right? You can have something to fight. They don't know how to fight. They just make noise, shouting, insulting people day and night. Baba oh, Baba oh, Baba oh. The time they're supposed to focus on the strategy, on the lawyers and the pathology, they use that time to be coming after individuals like us who are highly interested in this case to see no criminal escape. And at the end of the day, they end up bringing a flat result. Right now, based on whatever that was, based on everything that was shown in the inquest, the court has drawn their conclusion, the coroner. Our investigation is, and look at what they even said. They said that in their investigation, they did not find any foul play in Mohbad's death. And there was no homicide. Homicide means somebody killing somebody. Opposite of suicide. Yeah, they said they did not show, that there's no evidence that somebody pied Mohbad. There's no foul play. That what only happened is that there was a negligence on the side of the nurse that not supposed to take prescription from doctor to treat an individual. So they are only faulting for not taking prescription from a doctor. Not even faulting her for injecting. And she best result. Sanchito applauded that.
Jetzt Gold gewinnen. Kreditkarte beantragen setzen und auf einen von
Do you understand what I just said right now?
Yeah, I knew, I know, I know.
So tell me what someone like you want to expect. This is already a bot case. Even if Santi will take a petition at this point, from that time, right? Even if you take a petition to the police today, even if I have evidence, I can't give it to him. I can't give it to him because even if Santi to take my petition to the police, I will tell nothing will come out of it. Because he may, like, imagine, right? Somebody is with you, but it's with your friend. He will just go there and cut them eye. He will say, I'm just doing this. Let not be like, I'm not doing this.
I did not come.
I'm working with my money. Oh. You understand me?
Yeah,
And you'll be there thinking that, oh, you have somebody. They are playing on your balls. Nothing is happening. I know, you know what they like. When they were told to have multiple lawyers, they said no. They played them. They said, Baba, look at it. Someone is finger Baba brain. That Baba, you know what? Hmm? If we go bring other lawyers, they will all be the same. Let's just manage this one. Sure, you understand? They will use one.
Mariana, that was the reason why.
They will manage one to destroy the case.
That was the reason. That was the reason why they took off Odumosu. Odumosu would have been, yeah.
No, Odumosu, they are all the same.
And
Odumosu is not different. Odumosu is not different, please.
Is it related to Iyabo?
Let me tell something, right?
Odumosu.
See, listen. Odumosu is a political lawyer. The question you should ask, why are they pursuing every outsider? And they want to, the crucial aspect of this case is the lawyers. Some people always want to bring the lawyers. And when they bring it, they will defend the lawyer. The lawyer is perfect. The lawyer is doing so well. They are not even checking nothing. It's so blind. I am the only one that is waking them up every day.
Oh my
That's why I'm telling you that. See, don't cry. When Muyiwa came to this platform and said, you guys should not cry more than the person that lost his son. Even him is not crying like you guys. Muyiwa said it all that day. Muyiwa loved us and he warned us in this platform. He said, do not cry more than they believe. That word goes a long way. Who will tell people in a very tragic case of Mohbad that they should not cry. He's pitying us. He feel for us that we are so much serious, but that is they are not they want something else, not what we want. It's a pity, but sorry. That's it. That Muyiwa said, do not cry more than the bereaved. They should be asking Muyiwa, why did you tell anybody not to cry more than the bereaved? You understand? So at this point right now, Mohbad case is already in court. The nurse is being treated not for killing Mohbad, it's being held for not taking prescription from a doctor. They are not holding nurse for killing Mohbad. And that just a basic punishment.
Wait, wait, Papariano, wait. So what is the police own investigation on the case? That was for the magistrate. So what's the police own? Is it going to be the same as the magistrate? Because the police has to submit their own to the DPP, right? Because if the police
Don't forget. Don't forget. 1 plus 1 is what? Answer me now. What is 1 plus 1?
I better say what you want to say now. What kind of question be that?
Stop now, stop, please, please.
Two now.
No, yeah, it's cooperate. We are not speaking nonsense. We are going somewhere. So cooperate is simple. That's why I ask you. 1 plus 1 is what?
Calm down. Don't be talking like that.
Cooperate now. I know 1 plus is 2 right ahead.
Two.
If I ask maybe one of your daughter, be your son, the 1 plus 1. Just because you have said 2, what do you expect your daughter to say? 3.
No. So you're saying now that because the magistrate has said so, the police is going to say the same thing?
If they do their findings.
Ah.
Okay, I want to ask you, why did government come out with inconclusive and Babatu came out with inconclusive?
What does that got to do with the magistrate?
Both police and magistrate, they both investigated, right?
Separately.
If an exam paper is given to two children and the question in the two paper is 1 plus 1, and they both came out with the same result, what does that mean?
Does the magistrate give a copy of the report to the police and one to the DPP?
Yes.
Or they give it to the DPP?
Yes, sure. Like what is it? The reason why they brought in the inquest is to advance police investigation, right? They're thinking that they were going to see something else. Try their best, and they didn't see anything different. They come up with the same thing, right? Because now the family had a chance to go bring a different result. Did Baba Mohbad even do something, right, and bring up a different result? At least we'll be seeing that, yes, but Papa, I know we are fighting that, yes, this man tried, you know, he has a result. They didn't listen to it, but this man went to bring up inconclusive, like the government. And now they went to come and they said Baba Mohbad never, they said Iyabo Ojo has said something, has misled justice. I said, what did Iyabo Ojo say? They said Iyabo Ojo said Naira Marley by Mohbad. And I said, Baba Mohbad also said, VDM also said the same thing at some point in time. So do we sue all of them or what? VDM said they should cancel Naira Marley. Baba Mohbad said, Naira Marley, it's on my page. Baba said Naira Marley bullied Mohbad to the point of death. They are all misleading. In fact, if you're talking about misleading information, misleading. Baba said he knows who pied Mohbad and is a boyfriend of Wunmi. And right now, they said it's nurse that pied Mohbad. That's the court. Baba, go and bring that person that you said. That's misleading. And Mohbad mother said it is Baba who sent someone to go stab Mohbad. They're not misleading. Why is Baba not suing Mohbad mother? You see, they just want clout.
Maybe
Why they are going for Iyabo Ojo, they just want to get clout, you know, show that something big is happening. It's clout chasing. They have said worse things than that. Worse things than that.
We have to build a case against that Baba. Eh. I think we should build a case against that Baba.
I'm telling you.
Treat his fuck up a little bit.
Anybody who is sensible, right? Baba Mohbad is a stupid man. It's useless.
We should build a case.
It's useless. I'm telling you. See, trust me now. Me, Papa, I know I have respect, and I also am a human being. I sympathize with people, but not people who are criminal in disguise, who are acting under false pretense. It's a crime to act under false pretense. Baba Mohbad is a kind of person that Now he's benefiting, making money, right? He will act like he doesn't know what people are talking about, the pain, everything. When he has made a lot of money, no money is coming again. Then the man will now come out, will now act like he just wake up from sleep. That, ah, guys, I noticed that people are talking about some things. Everything we have been complaining about, the man will address it one day. I swear, believe me. Everything we have been talking about, one day we apologize. I know this kind of people. That time that they are enjoying, benefiting, they will act like they don't know nothing because they are favoring, is favoring them. But when they are finished smoking everybody, making people, and there's nothing coming again, there are people, they always look for sympathy. But they're like chameleons. They will use
Most dangerous set of people.
He will put rub in his face like this, wear white garment, act like, "I lost my son." Seeking for sympathy, sympathy at all costs. At all costs. Because that's what is bringing in money. It's business. That's why they are fighting Yomi Fabi, fighting Supreme, fighting everybody that try to. They feel like you are taking the population away from them. And
Oh my goodness. I'm kind of upset. I've so much time, energy, money, children's life.
I'm telling you, if I give you 1 billion today, give to Baba to sue me, Baba will never sue me. Do you think it's stupid?
Try. No, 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 no.
Baba will never try it in his entire life. I dare Baba to sue me. Nonsense. Yabba, yabba, yabba. Group chat revelation. You see, this thing they're telling you, the revelation, right? They are using this thing to shift the blame away from themselves. That now that the new group has come out, right? We can now see that Baba has tried a lot. It is that group that was obstructing justice. Show me one evidence that group was obstructing justice. Just one evidence. And take up that evidence to court, to the police. It's just mouth they are making up and down. Iyabo Ojo, come back to Nigeria. Iyabo Ojo was in Nigeria. They didn't do nothing. Wumi is in Nigeria. They didn't do nothing to Wumi. Was Iyabo Ojo even in Mohbad house? Wumi that is in Nigeria for 2 years. The 15 people, they are still there walking around. Did they do anything to them? They just want clouds. They just want to have fun. You know, this is fun. That I don't, if you are coming from this platform, we should be learned enough. When you see those things, maybe you just want to have fun. You don't sit and sit down in those platforms. They don't educate the people there. That's why sometimes you see me, I don't, when I feel like, okay, my people, they are live stream, right? I don't look at it, okay, I'm even busy. Okay, let them be doing their live stream, okay? At least these are people that mean well and they can analyze, they can think well. You know, why do I have to stress myself to go live? Because I've said most of these things. But I come to find that when I don't go live, even for one day, the other Baba Baba, please, they are more relieved, they are happy. It's like, ah, this guy who's exposing us is not live.
Bọ̀bọ́ chameleon land.
Ah, they feel like a victory. It's like I am their problem. How can this someone like me and say I'm a problem? Listen to what I am saying. I'm telling you I'm a problem. It's only somebody who is blind.
Apparently, what has happened to the DNA? What have happened to one now?
That DNA matter, they said on the 9. Come, all of you. I'm not the only one who contribute and send people to court. Too. Last time we didn't go to this Shamsodium case. I didn't feel happy. Guys, whenever the next court case come, DNA case supposed to be coming on the 9th September. We are sending people there, even if it's token, even if it's $5, let's put it and send people there. So they will come and tell us the exact thing happening. Unless you guys want to come and hear lies under disguise, wearing garment, Pastor Aloba will sit in front of camera and somebody will be slapping him behind the scene. Say these things. Say these things.
Paparino, What if they do that DNA and it shows that, for example, Mohbad is not the father of Liam?
We don't want that shit.
How do they get the father of Liam now?
See, let's get something here.
Zynische Politiker und einseitige Medien lügen.